Ẹ má gbà mí lọ́wọ́ yẹn náà láì.
Màámi nìyẹn, màámi Ṣọlá kò gbọdọ̀ kú full house. Gbogbo lé.
Mo padà fojú kàn yá mi.
Òòṣà mi gbàgbàgbà, òòṣà mi gbogbogbò.
Ìgbòho padà fojú kan dára fúlà.
Àbí o.
Ó yá, ẹ wo bàbá Ṣìtù nìyẹn lẹ́gbẹ̀ẹ́ lọ. One love, keep us together.
Àbí o.
Ìyàwó ní Guinness nìyẹn lẹ́yìn náà.
Hello, mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó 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 ó ní mò ń jẹ́. Ẹnu mi yóò máa kọrin ọlá rẹ o, agbára rẹ ga jù tìmọ̀ ènìyàn lásán. Nígbà mo ṣì rọ o, ohun gbogbo tí o ṣe o, mo rí pé o ṣe o, mo rí pé o ṣe o, àìlè yí padà o. Gbà gbogbo ògo Ọlọ́run, gbà gbogbo ògo. Igbó ọmọ rẹ̀, ọmọ alágbàdo dé. Ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi wo sí máa kí bàbá rẹ̀. Igbó ogun, igbó ọ̀ṣà, ọmọ ṣọ́gun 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 o. Ọmọ ṣọ́gun ṣọ́gun, ah, òòṣà mi, òòṣà, òòṣà mi gidi gbògbògbò, òòṣà mi gidi gbàgbàgbàgbà. Ọmọ Adéyẹmọ, ọmọ ọkọ Ìgbòho, ọmọ bíbí inú Adéyẹmọ. Èèyàn ni ẹ, na man you be. Èèyàn ni ẹ. Tìrẹ ni mo ṣe Ìgbòho lójú ẹ lẹ́yìn ẹ o. Tìrẹ ni mo ṣe lójú ẹ lẹ́yìn ẹ o, Ìgbòho. Tìrẹ ni mo ṣe. Jọ torí Ọlọ́run, ṣó ṣe tiẹ̀? Mo mọ̀ pé ó ṣe tiẹ̀, mo mọ̀ pé ó nífẹ̀ẹ́, mo mọ̀ pé ó like ẹ̀, mo mọ̀ pé ó appreciate gbogbo effort ẹ̀. Tìrẹ ni a ṣe Ìgbòho lójú ẹ lẹ́yìn ẹ o. Tìrẹ ni a ṣe Ìgbòho lójú ẹ lẹ́yìn ẹ o. Ọpẹ́ pàtàkì pàtàkì fún gbogbo ẹ̀yin abiyamọ ayé tí òkú kan, àti lover o, àti enemy o, àti haters o, every one of you. In fact, a ò lè dúpẹ́ tán. Ẹ kú àdúrótì. Ìgbà yìí ni mo mọ̀ pé ènìyàn bò ní lára jaṣọ lọ. Mo ní àsìkò yìí ni mo mọ̀ sẹ́ pé ènìyàn ò bò ní lára jaṣọ lọ. Ènìyàn bò ní lára jaṣọ lọ. Ènìyàn bò ní lára jaṣọ lọ. Ènìyàn bò ní lára jaṣọ lọ o. Ó máa jaṣọ lọ. Ènìyàn bò ní lára jaṣọ lọ. Ènìyàn bò ní lára jaṣọ lọ. Ènìyàn bò ní lára jaṣọ lọ o. Ó máa jaṣọ lọ. Àwọn Sunday Ìgbòho, ènìyàn ṣàlàṣọ tiwa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo gbé fún yín. Wọ́n ní Yorùbá ò ṣe é kú fún. Láti sìn lọ, ẹ má jẹ́ ká máa pè díẹ̀. Láti wákàtí lọ, ẹ má jẹ́ á máa sọmọ, torí ó máa ń fa ìrẹ̀wẹ̀sì sí ọkàn àwọn ènìyàn tí wọ́n fẹ́ kú fún ìran yẹn láti jẹ́ láti fi ògo wa hàn fáyé rí. Sacrifice, kò séèyàn tó fẹ́ kú, ṣùgbọ́n àwa kan ready láti sacrifice fún ìwọ, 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 láìmọ̀ ẹ́ rí, torí pé o jọ́mọ ìran wa, torí pé a fẹ́ kó gbélé ayé tó dáa, torí pé ìwàsáyé ẹ̀ kó ṣe rere láyé, torí pé ògo tí Ọlọ́run dá sí ní ayé ẹ̀, a fẹ́ kó mú wọn fáyé rí. A fẹ́ kó lówó, a fẹ́ kó lọ́lá, a fẹ́ kó jẹ́nìyàn, a fẹ́ kí ẹ̀yin ìyá abiyamọ tí fojoojúmọ́ ṣojú gbèrè omi ẹkún tẹ́ ẹ.
Ṣiṣẹ́ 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 bí erin, tí ẹ̀ ń jẹ̀jẹ̀ rírí, tí ẹ ò rí ayé yín lò, tá ẹ jìyà jìyà, tá ẹ inherit ìyà lọ́dọ̀ àwọn òbí, àwọn parent wa, grand grand parent wa, tá a tún fi lé ọmọ lọ́wọ́, táwọn ọmọ yẹn tún jìyà nísìnyí. A fẹ́ kí ìyà kó dópin nínú ìran Yorùbá. Kò sí torí nǹkan tí Ìgbòho ṣe ṣe, kò sí torí nǹkan tẹ́mi náà ṣe darapọ̀ ju wípé kò dìgbà tí mo bá mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo ní o ní láti ráyè ẹ̀ gbé. Ìgbòho ní òun ò like kóun nìkan máa dáyùn gbà níwọ̀nba oore tí Ọlọ́run ṣe fún. Ọ̀pọ̀lọpọ̀ ní ò ní ìlàjì tí ò ní 10% oore tí Ọlọ́run ṣe fún Ìgbòho, kò lè pull 1% kan tó pull ẹ́ títí tí ó fi wà nínú àhámọ́. Ẹ mọ iye ọdún tó ti wà ńbẹ̀ tí ogun yẹn ti ń le, tó ti ń le, tó ń sá sálà, tó ń sá lọ bí, sá lọ bí, sá lọ bí, sá lọ bí. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ní omi tuntun ti rú, ẹja tuntun ti sọ nísàlẹ̀ odò. Ó ní no more rọ̀tìrọ̀tì, no more yànmọ̀yánmọ́, no more hàn-hàn. Ó ní ibi tá à ń lọ báyìí gan-an, ọ̀gángan ọ̀nà báyìí lálákẹ́ sọ. Ó ní ibi tá à ń lọ gan ni ká kọjú mọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ló rò wípé ẹyọ situation tó wà nílẹ̀, òun Ìgbòho tó ti jáde, èyí tó ti acknowledge bàbá Professor Wọlé Ṣóyínká, bàbá Ọbásanjọ́ àti gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló ní à ó dẹ̀ pé ibi tí Yorùbá Nation movement agitation, ibi tó dúró sí nìyẹn, kò sí nǹkan kan mọ́. Rárá o, gbogbo ìwọ tó bá lọ ń ro èrò yẹn, mo fẹ́ kó lọ tú dànù, torí pé bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán lẹ́ẹ̀kan náà la wí. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́. Ẹni tó bá forí tì dópin bẹ́ẹ̀, òun la ó gbàlà o. Ṣùgbọ́n o, pẹ̀lú bí tí ọmọdé bá ṣubú, á wò wájú; bí àgbàlagbà bá ṣubú, á wò ẹ̀yìn wò, á wo nǹkan tó fi tó mu tó fi lẹ́sẹ̀ kan, kó bá tó bá tó pàdé ẹ̀ níwájú, kó má tó lọ ṣubú lẹ́lẹ́kejì. Àbí kò yé wa? Kò sí tí gbọ̀ngbọ̀n tí gbọ̀ngbọ̀n tí gbọ̀ngbọ̀n, iṣẹ́ ọpọlọ rally, everything ó ti ṣíọ̀jù, ó ti ṣíọ̀jù, ó ti ṣíọ̀jù. Ṣó fẹ́ gbọ́? Gbogbo Europe rally, ó yẹ máa bí warming up, ìyẹn náà tún kọ́. Bẹ́ẹ̀ ni o, ó máa loudest, á máa gbé káàkiri gbogbo Schengen, gbogbo European country pátápátá. Á pariwo, ayé á gbọ́, á pariwo, ọ̀run á mọ̀, òyìnbó á gbọ́, dúdú á gbọ́, yellow á gbọ́. Ẹ mọye colour tó wà láyé, ẹ mọye race tó wà láyé. Wọ́n á mọ ẹ̀yà tí wọ́n ń pè, àwọn tribe wo láriwo pọ̀ tó báyìí, kí ló lè tó eléyìí? Á jẹ́ kó máa yé wọn wípé sẹ́ Yorùbá ni o. Yorùbá land must be great again. Yorùbá land must be great again. Ilẹ̀ bàbá wa ní láti gbàtúnṣe, ó ní láti gòkè àgbà. Àlọ́mọ aládé ni wá, ìran ọmọ aládé, ìran ọmọ ọlọ́lá. Ọlọ́run jogún ọpọlọ, ọgbọ́n, ìmọ̀, òye. Kò sí nǹkan tí Ọlọ́run ò jogún fún ìwà àtẹ̀mí. Kí ló wá dé tọmọ ẹlẹ́ àmọ́ aláṣọ wa wá ń wàkísà, tọmọ ẹlẹ́ran wa wá ń jẹ gúngún láwa tó yẹ ká máa lọ báyìí? Ọmọ arìn gbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀gbẹ́ ń dùn níran bàbá mi, ọmọ arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ ò sì dùn wá wà láyé. Ẹlẹ́gùn ayé wa la fẹ́ kí òun láàrí. Tó bá wá rí bẹ́ẹ̀, kò sí tìràwọ̀ tìràwọ̀ kankan o. Ìgbòho go back lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Bẹ́ẹ̀ ni, kò go back rárá rárá rárá. Ṣùgbọ́n iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ ọpọlọ ni. Ìlú ti yí, orí ti change ẹ, ìlú ti yí, orí ti change. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìwọ náà wá bá wa join, wá darapọ̀ mọ́kọ́ ìgbàlà yìí. Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ gba ilẹ̀ Yorùbá lódìdí, kí ayé kó rọrùn fún ìwọ àti èmi. Àwa tá wà lábúrò, tàbá wá gbà tán, tó bá wù wá àlọ́lé. Tó bá ti sọ pé mi tí ì lọ́lé, the decision á jẹ́ titi wa, choice yẹn á jẹ́ titi oníkálukú. Ṣùgbọ́n pé ilẹ̀ bàbá wa ò ní gbàtúnṣe, yóò gbàtúnṣe. Ok, ẹ tún béèrè, àṣà fẹ́ gbógun tìjọba Tinubu táà. Òòṣà ní ká má bú Tinubu, bàbá Akíntóyè ní ká má bú bàbá Yílóge, ní àfi wọ́n lẹ̀ wọ́n òòṣà. Gbogbo àwọn bàbá wọ̀nyí, wọ́n ní ká má sọ̀rọ̀ sọ́ba mọ́, wọ́n ní ká fi everybody lára balẹ̀. Ìgbòho lòun ò bá yan jà, ó lóun ò bọ́ba jà, òun ò bá jòyè jà, òun ò bẹ́nìkẹ́ni jà. Ó ní ní àsìkò yìí, ọmọ kan ò gbúdọ̀ jagun bí ẹrú. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ yín, ìdùnnú yín, àṣeyọrí yín, ìfọwọ́sowọ́pọ̀ yín, lọ́kùnrin lóbìnrin, nílé lẹ́yìn odi, gbogbo ibikíbi tó bá wà lórílẹ̀‐èdè àgbáláyé, òun lọ́mọdé yẹmọ́ béèrè fún o. Má fi inú méjì Rìnrìn àjò yìí, inú kan báyìí ó ní kó fi rìn. Ó ti jìṣẹ́, ó ti jìyà gan ni. Ìwọ tó bá sọ wípé kí wàá ní, kí ló lè tẹ́lẹ̀ gan, kí ló dé, kí ló ṣe gan tójú òrírí ẹ, ọ̀tẹ̀ ni òun pòjù ọ̀yà ẹ. Ó yé mi, ó yé mi, kò sí bó ṣe lè ṣe tó ètò òun ṣe nǹkan, òun lálùyọ níwájú ọ̀tá ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀yin lẹ lè mú lọ́tà o. Ìgbòho lòun ò ṣe ọ̀tá ẹnikẹ́ni. Tá a bá wá rí ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó o bá sọ wípé Ìgbòho jẹ́ lówó, bóyá kó o pè mí, kó o bá mi send receipt owó tó fún, ìjọ tó sanwó, account tó sanwó sí, nǹkan tó pe owó yẹn, ìdí tó ṣe send owó yẹn. Tá a bá wá rí i pé gbogbo nǹkan tó kọ síbẹ̀ ó jẹ́ ní o, wàláhì, á dá owó ẹ̀ padà fún ẹ tí ò ní kú sísì, tí ò ní kú sísì. Àsìkò ìbàlórúkọ jẹ́ Ìgbòho mà ti kọjá. Gbogbo èébú ẹ̀ mà ti padà dọ́là. Ẹni ìbàjẹ́ tó bá ṣe fún ọmọ Adéyẹmọ nísìn, wàláì, gbogbo ẹbọ tá ẹgbẹ́ sára sẹ́yìn sídìí ìrókò olúwéré, ara ní Ìgbòho ọmọ Adéyẹmọ fi ń san. Kò tún irun kan báyìí lára Ìgbòho, àtẹ̀pẹ̀, àtọ̀tẹ̀, àtìjà, àtẹnìtì, àtẹ̀bú. Ara wọn lọ ṣìwà, ara wọn níyàwó bùgá wọn, bùgá wọn, Ìgbòho bùgá wọn. Let me see you go lo lo lo, let me see you go lo, Ìgbòho bùgá wọn, we move. Let me see you go lo lo, go lo lo. Ó yá, ẹ̀yin náà, ó yẹ máa bùgá fọmọ yín ibi tó wà. Ẹ bá bùgá, ó yẹ ẹ bá bùgá, bá brother ẹ bùgá, bá ọmọ ẹ bùgá, bá pàdé ẹ bùgá. Èèyàn ní Shina Peller jàre. Saheed Shittu, ẹ̀yin èèyàn mi, ẹ má bú Saheed Shittu. Tójú bá kojú ẹnu àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ẹ má jà bínú, ṣe ti gbọ́? Ẹ má jà bínú. Ìgbòho lòun ti forgive everybody. Ó yá, ẹ jẹ́ ká forgive round round, ẹ jẹ́ àtẹ̀síwájú. Ó lóun ò bá yàn jà, ó ní kò síjà, kò sí péré. Ó ní gbogbo tí wọ́n ṣe fún òun, wọ́n ṣe, ṣùgbọ́n ìgbà tọ́lọ́run ò jẹ́ kó rí bó ṣe wù wọ́n kọ́. Ó lóun ò bá èèyàn jà. Tẹ́ bá wá rí ẹnikẹ́ni tó bá ṣe voice note àbí wọ́n ṣe show, wọ́n ń bu, wọ́n ṣépè, wọ́n ṣe anything, ìwọ tó bá wá lọbẹ̀ tó lọ ń wò ó, ìwọ gángan ló waste time ara ẹ̀, torí Ìgbòho gbọ́, he hear nothing, he see nothing. Lásìkò tá a wà yá, àgbọ̀ yàmàyàmà, kò sí àyè fún ìdẹ̀tí àná. Ìwọ tó o bá fẹ́ wà relevant, make yourself relevant. But tó o bá ṣe pé torí gbógun ti Ìgbòho, ṣépò ṣe kéde kan, èmi mi sí lára àwọn tó máa wá reply yẹ. Ìgbòho lòun ò fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Anybody tó bá fẹ́ ṣépè, má ṣépè lọ. Tó o bá fẹ́ bèbú, máa bèbú. Àtijọ́ tẹ ti ń bu. Ẹ̀yin ìyá mi àti bàbá mi, ó jẹ́ ìṣòfófó fún yín. Ìgbòho yí padà young jù mí lọ. Stress ti fẹ́ pọ̀ tá mi. Ìgbòho padà young jù mí lọ. Ah, ẹ̀dẹ̀ ní house of arrest lọ́fíìsì. Tẹ́ ẹ bá rí skin ọmọ Adéyẹmọ bó ṣe kán lólóló, mo ní Ìgbòho ẹ̀kẹ́, Ìgbòho di méjì, ìkọ́kọ̀là pàǹpà, ìkọ́kọ̀là tínrín. Ìgbòho ní dára dára mi kì í ṣe Ìgbòho Kútọ̀nù mọ́sẹ̀. Mo ti di Sunday International. Mo ní bàbí òòṣà, òòṣà mi, òòṣà, òòṣà mi gidi gbogbogbò gbàgbàgbà. Ó yẹ ìdí àtúwò.
Ẹ má gbà mí lọ́wọ́ yẹn náà láì.
Màámi nìyẹn, màámi Ṣọlá kò gbọdọ̀ kú full house. Gbogbo lé.
Mo padà fojú kàn yá mi.
Òòṣà mi gbàgbàgbà, òòṣà mi gbogbogbò.
Mo padà fojú kan dára bùrá.
Àbí o.
Ó yá, ẹ wo bàbá Ṣìtù nìyẹn lẹ́gbẹ̀ẹ́ lọ. One love, keep us together.
Ìyàwó ní Guinness nìyẹn lẹ́yìn lọ.
Bẹ́ẹ̀ni, mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá Dára àti bàbá Dára káàkiri orílẹ̀-èdè àgbáńláyé pátápátá. Gbogbo ẹ̀yin tí mo step on your toes ní ìgbà tí ojú ogun le, ẹ má fi ṣèbínú sí mi. Mi ìmọ̀ yín rí, ẹ̀ mọ̀ mí rí, ṣùgbọ́n I have to do what I have to do. Kò ogun le gan, ẹ lè understand. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mi hate any one of you. Ẹ má bínú sí mi, ṣe ti gbọ́? Ẹ má bínú. Tó bá dẹ̀ ní ọ̀nà kan tẹ níbòmíì tí Ìgbòho náà ti ṣẹ̀ sí any one of you, ẹ foríjì everybody wa. Ẹ foríjì gbogbo media pátápátá, ẹ foríjì gbogbo campaigner pátápátá, gbogbo wa pátápátá. Ìgbòho ní òun bẹ̀ wá, ìfẹ́ lòun fẹ́, ká fìfẹ́ ṣe, ká unite, kí gbogbo nǹkan kó dẹ̀ máa lọ bó ṣe yẹ kó ṣe lọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation kò lè dúró láíláí. Ó yá, ó jẹ́ tètè bẹ́ mọ́ train yẹn, bẹ́ mọ́ train, torí òun bóyá lọ. Ẹ́ ó ga jù.
Yorùbá Nation tẹ̀síwájú, ṣùgbọ́n àgbógun tìjọba Tinubu. Tó bá wá yí ẹ tó ní ibi tó yí ẹ bí you know na òye gbàbẹ́sìkì gbàbẹ́sìkì, torí pé ó ti di woro sí woro nílùú Nàìjíríà. Ṣùgbọ́n tiwantiwa mi tìtì, Yorùbá Nation ò dúró láíláíláíláí, Ìgbòho ò dẹ́yìn o. Bẹ́ẹ̀ ni o. Tó má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí fún àkọ́tún oríṣiríṣi ètò information, latest information àti many many other good news tá a ó máa share lórí ètò yìí. Bá wa subscribe kó lè máa rí àmì rí notification. O subscribe sórí YouTube nìyẹn o, o tẹ notification bell ẹ nìyẹn ó yá, tètè ṣe nísìnyí. Má sì gbàgbé láti follow Facebook Yèyé Dára Kòwé TV kókókó àti Yèyé Dára Ọmọlúàbí wọn. Lọ follow, kó sì like, kó lè máa rí gbogbo àwọn notification tá a bá ń upload oríṣiríṣi nǹkan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá dára káàkiri orílẹ̀-èdè àgbáláyé tí ẹ fi àdúrà tẹ fi dúró tì mí, tẹ fi ìfẹ́ tẹ fi dúró tì mí, financial aspect ẹ fi dúró tì mí, gbogbo nǹkan láyé ò lẹ fi dúró. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ sunkún láìmọye ìgbà nígbà tó gún le tí ẹ máa sun ẹkún, omijé yín ò lọ lásán. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àgàgà mo dúpẹ́ lọ́wọ́ Yèyé Dára Ọmọlúàbí family, gbogbo ẹgbẹ́ látòkèdè sálẹ̀, látòrí metro patron àti màmá wa tó dàgbà jù tẹ́ ìgbé dáyà jù bẹ́ẹ̀ lọ, àti gbogbo ìyá dára pátápátá tó wà bí àti bàbá dára títí dórí èmi the founder. Ọlọ́run o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ẹ̀kú àdúró tí gbogbo lé. Ẹ bá mi appreciate Yèyé Dára Ọmọlúàbí family. Èèyàn ni wọ́n nílé lóko lẹ́yìn odi. Respect, respect. Ìgbòho ní kí n máa dúpẹ́ lọ́wọ́ yín. Ó lẹ́kú àdúró tí òun, ó lẹ́kú iṣẹ́ ẹ̀ jẹ́ kó sú yín nínú àdúrà, nínú àwẹ̀ àti gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ fi support òun. Ó lẹ̀ ṣe, ó lẹ̀ ṣe bẹ́ẹ̀. Ló dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ káàkiri káàkiri. Thank you, every one of you. Kó tó máa lọ, má gbàgbé láti subscribe, bá mi share fídíò yìí. God bless you. Mo wíra bí wèrè ọlọ́, inú mi ti dùn jù.